Kí ni bàbá gbọ́dọ̀ fún ọmọ rẹ̀? Kí lọmọ gan gbọ́dọ̀ ṣe fún àwọn òbí rẹ̀? Ẹ jẹ́ ká lọ mọ̀ lámọ̀dájú pé n ti ń dayé rú in náà ni pé ẹnì kọ̀ọ̀kan béèrè fún ẹ̀tọ́ ara rẹ̀, kò béèrè fojúṣe. Ẹ̀tọ́ mi ni, ẹ̀tọ́ mi ni. Ìgbà tó o ti ń béèrè fẹ́tọ́, ọ̀ràn yẹn ni kó o béèrè fún ojúṣe tó o fẹ́ ṣe kí ẹ̀tọ́ náà lè tọ́ sí ẹ. Àyìnmá ẹ̀tọ́ wa la fi ń jà fún ojúṣe, àbí àyìnmá ojúṣe wa la fi ń jà fẹ́tọ́. Tó o bá mọ ojúṣe rẹ, ẹ̀tọ́ rẹ yóò tẹ̀ ẹ́ lọ́wọ́ nírọ̀rùn. Àmọ́ ìgbà tó o ṣe ojúṣe rẹ, ó ṣe wá béèrè fẹ́tọ́. Abẹ́rẹ́ wa lórúkọ Ọlọ́run, abẹ́ Ọlọ́run ọba àlekè ọlá pé kó fi rọ̀ wá lọ́rùn ọ̀nà tá a gbà máa mú ojúṣe wa ṣe kí ẹ̀tọ́ wa kó lè tẹ̀ wá lọ́wọ́ ní ìrọ̀rùn. Àkọ́kọ́ èyí tá a kọ́kọ́ sọ òun náà ni pé kùkúkul awlad ayé wajibatul aba. Kí ni ẹ̀tọ́ tí ọmọ fẹ́ gbà lọ́dọ̀ òbí rẹ̀? Ọmọ tá a fẹ́ bí sáyé, ó ní nǹkan tó fẹ́ gbà lọ́dọ̀ ẹ̀ ní bàbá àti ìyá tó fẹ́ bí ọmọ náà sáyé, tí Ìsìlámù là kalẹ̀ fún wa, tí ìsọ̀rọ̀ ọgbọ́n orí, tí ìsọ̀rọ̀ ọpọlọ, tí ìsọ̀rọ̀ dọ̀tí. Ẹni Ọlọ́run ọba fi ṣẹ́ rán tí ń jẹ́ Ànábì wa Muhammad, tí gbogbo wa náà sì gbà lágbàdájú pé la yantiku anil hawa, kì í sọ̀rọ̀ fẹ́nu, kì í sì sọ̀rọ̀ pé tí n bá sọ ta ni ó mú mi. In huwa illa wahyun yuha. Ìránṣẹ́ ni, ìmọ́lẹ̀ ni látọ̀dọ̀ Ọlọ́run tí máa ń fi sínú ẹ̀mí rẹ̀ pé wí fáwọn èèyàn báyìí. Bẹ́ẹ̀ ni ti máa ń rìn, òun ló fi kọ́ wa pé bá ti ṣe ṣe rèé, bá ti wí rèé, bá ti tọ́ rèé, bá ti rìn rèé, tá a fi lè di pé àmọ́ kàwa náà sínú òbí rẹ̀. Òbí mi ń bẹ, àdánwò tá a kọ̀ lóde ni pé ó kàn bímọ láyé náà ni. Tí a bá ń pe abiyamọ kò gbọdọ̀ dáhùn, nítorí ọmọ náà kàn wáyé ni, àmọ́ ojúṣe rẹ̀ lára ọmọ náà kò ṣe. Èyí ló fa sábàbí làwọn àáfàá fi sọ fún wa pé ẹ̀tọ́ tí ọmọ nídìí lọ́dọ̀ bàbá rẹ̀ ó pín sí ọ̀nà méjì. Mélòó mo pè é? Méjì. Ẹ máa tẹ̀lé mi ká lọ, torí a máa béèrè ọ̀rọ̀ lọ́dọ̀ ara wa ká lè máa mọ̀ pé ǹjẹ́ àjọ ń tẹ̀lé wa nú ọkàn àti nú ẹ̀mí. Ojúṣe mélòó ó pín sí ọ̀nà mélòó? Méjì. Àkọ́kọ́ ń bẹ̀, iná ni tí ọmọ rẹ fẹ́ gbà lọ́dọ̀ rẹ kó tó wáyé. Ǹjẹ́ àmọ́ pé ọmọ ní ẹ̀tọ́ kan lọ́dọ̀ wa kó tó wáyé? Ọmọ ní nǹkan tí ó fẹ́ gbà lọ́dọ̀ òun òbí ẹ̀ kó tó wáyé. Ojúṣe kejì, iná ni àwọn nǹkan tá a fẹ́ fún ọmọ wa lẹ́yìn ìgbà tó bá ti wà láyé tán. Ẹ̀tọ́ tí ọmọ fẹ́ gbà lọ́dọ̀ òbí ẹ̀ kó tó wáyé, àkọ́kọ́ ń bẹ̀, òun náà ni husnu ikhtiyari zawjaini, ìṣiṣà bàbá dáadáa àbí ìyá dáadáa fọ́mọ. Obìnrin tó o ti rí pé onípanṣágà ni, alágbèrè ni, ó wá ní ẹjẹ́ afẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ọmọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni ó padà bí fún ọ. O fẹ́ yan ọ̀rẹ́ tí ó jẹ́ ìyàwó rẹ, àbí wọn náà fẹ́ gbà fọkùnrin kan tí ó jẹ́ bàbá ọmọ rẹ tẹ́ ẹ fẹ́ jọ tọ́ ọmọ tọ́mọ náà ó yẹ tá a lè jèrè ọmọ. Ó wá ń lọ yan ọmọ ọ̀mùtí, ọmọ tí ń gúngò, ó wà ní yóò padà wúlò, kò ní wúlò mọ́ náà ni. Ó ti ṣìkà ọmọ rẹ tó o fẹ́ padà bí. Ọ̀rọ̀ yìí ò ní aṣẹ́wó tó sọnù tí jàgùdà ń wa, ẹni àdánù ní wẹ́ ní òfò, ẹni àdánù ní wẹ́ ní òfò. Àti ìwọ náà ó wà ní pé àwọn àgbàlagbà padà máa wá sọ fún ọ pé ìwọ náà ti róko lóko okun tẹ́lẹ̀ kó o tó gbìn ẹ̀pà sí. Ìwọ náà ti máa rú nǹkan tó o fẹ́. Ó wà lọ ọmọ rẹ̀ ń gúngò, ó pé ó tó gún wọn ládàá. Ó ti rí tẹ́lẹ̀ kó o tó yọ̀ǹda ọmọ fún, ó ti jàǹbá ọmọ rẹ̀. Ànábì wa Muhammad ó jẹ́ kó yé wa pé tunkahul mar'atu li arba'in. Nínú ayé yìí àwọn èèyàn máa ń sábà wo nǹkan mẹ́rin kí wọ́n tó fẹ́ bìnrin.
Anábì ká ó ní wọn a máa wo owó ńgbà míì ká tó fẹ́bìnrin àbí ká tó lọ́kọ, wọn a máa wo ọlá, wọn a máa wo pò, wọn a máa wẹ̀sìn. Anábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní fadfar bi dhati dini tarbati yadak. Bó o bá fẹ́ jèrè ẹni tó o fẹ́ fẹ́ gẹ́gẹ́ bí ọkọ àbí aya, èyí tó bá lẹ́sìn ni kó o fẹ́, èyí tó bá lẹ́sìn òun ni kó o fàmára, kó o lè jèrè kí ọwọ́ rẹ̀ kó lè rèké. Àmọ́ wá rí i pé ẹjẹ́ afẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ọlọ́mọdé padà bí ọmọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ọlọ́mọdé padà bí ọmọ tó ń pé pẹ̀lú nira ilẹ̀ fi lè jẹ́wọ́ pọ́ máa yín ni, torí wọn náà ti rí ní tó jẹ́. Àwọn àfáà jẹ́ kó yé wa pé gbogbo ẹnikẹ́ni tí ò bá farabalẹ̀ kó tó ṣẹ̀ṣà ìyá fún ọmọ rẹ̀ àbí bàbá fún ọmọ rẹ̀, tó wá gbàgbé ntọ́lọ́hún fẹ́, tó wá lọ ṣẹ̀ṣà náà lórí gbóhùn ti fẹ́, fàhùwà áfìmún indallah, lọ́dọ̀ Ọlọ́run ẹlẹ́ṣẹ̀ ni o. Báwa bá ń kí bá a bá tẹ̀ pé lẹ́lẹ́ṣẹ̀, bá a bá dákẹ́, nítorí pé èèyàn bímọ pé èèyàn bí lòun ń retí ẹni tí ó sọ fún tí ó fi sọ ọ́ dìjà ni. Èèyàn burúkú òun náà mọ̀ pé òun ò dáa tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìwà ń retí ẹni tí ó sọ pé lágbájá ò dáa kó lè sọ di pé ó pè òun léèyàn burúkú. Báwa bá tẹ̀ wá pé bẹ́ẹ̀, Ọlọ́run ti pè bẹ́ẹ̀ náà, bẹ́ẹ̀ náà ni ó sì máa jẹ́ lọ́dọ̀ Ọlọ́run, bẹ́ẹ̀ náà ni ó jẹ́ lọ́dọ̀ màláíkà, kò tún ní wá padà dá lọ́dọ̀ àwọn èèyàn. Èyí ni àkọ́kọ́ tí ọmọ nídìí lọ́dọ̀ òbí rẹ̀ kó tó wáyé. Èkejì inú nǹkan tó máa nídìí lọ́dọ̀ òbí rẹ̀ kó tó wáyé, òun náà ni àtẹ́sìmíyà indal jima. Anabi Muhammad ẹ ṣe sallallahu alaihi wasallam, sọlí ala Muhammad, Allahumma ya Rabbi salli ala Muhammadin wa sayyidi sadati nabi Muhammad. Anabi kò lọ láyé láyé má kọ́ wa ní gbogbo ẹ̀kọ́. Ipe mùsùlùmí bá tún wá ẹ̀kọ́ kan tí inú Ìsìlámù tí ò bá rí, orí ibú ló kù fún. Anabi tó kọ́ wa pé bá a bá fẹ́ wọ ilé ìtọ̀, a bá fẹ́ wọlé ìgbọ̀nsẹ̀, ẹ̀kọ́ tá a fi wọ bẹ̀ ó kọ́ wa. Bá a bá fẹ́ jáde ó kọ́ wa. Bá a bá fẹ́ wọṣọ láéláé ó kọ́ wa lẹ́kọ̀ọ́. A fẹ́ wọṣọ tuntun ó kọ́ wa lẹ́kọ̀ọ́. A fẹ́ jẹun ó kọ́ wa lẹ́kọ̀ọ́. A jẹun bùṣe ó kọ́ wa lẹ́kọ̀ọ́. A jáde ńlé ó kọ́ wa lẹ́kọ̀ọ́. A fẹ́ padà wọlé náà kò dákẹ́, ó tún wá ń kọ́ wa pé tó o bá fẹ́ súnmọ́ ìyàwó rẹ̀ má rọ́ọ̀lù lẹ́ẹ̀kan náà, sọ pé bísímìlá. Èèyàn mélòó ní rántí ṣe ńgbà wọ́n bá ti gé e? Èèyàn mélòó ní rántí ṣe bísímìlá? Anábìrin sọ pé bísímìlá nítorí kí ni? Anábì sallallahu alaihi wasallam ó ní kí Ọlọ́run bá fi lè kádàrá pé kí ọmọ kan wáyé ń bẹ̀, àṣetáni ò ní kápá ọmọ náà. Ọlọ́run kó ṣàánú ni. Ẹlòmí oko rẹ̀ ló bọ̀ ló rọlù ìyàwó rẹ̀, ẹlòmí oko sìnà ló bọ̀ ló tún rọlù tilé tòun tó gógóró. Ǹjẹ́ òní ò rántí bísímìlá? Kò lè rántí ẹ̀ láéláé. Ǹjẹ́ òní ó bí nǹkan rí? Àfikọ́ lọ́n kó ṣàánú wa. Èyí ni ó jẹ́ méjì péré tí màá kà fún wa nú ẹ̀tọ́ tí ọmọ nídìí lọ́dọ̀ wa kó tó di pé ó wáyé. Ó wá kan àwọn ẹ̀tọ́ tá a gbọ́dọ̀ fún ọmọ náà lẹ́yìn ìgbà tá a ti bí. Tọ́lọ́run bá kádàrá pé èèyàn ń bímọ, ẹ̀kọ́ àkọ́kọ́ ẹ̀tọ́ tí ọmọ nídìí lọ́dọ̀ òbí rẹ̀. Ẹ̀yin ìyá wa ká mọ̀ ká náà rẹ̀ mi létí ẹ̀. Bọ́ ọmọ bá ti ń wáyé gbàrà báyìí ń pé a bá tẹ̀ ṣe nǹkan kan fún bá ti lè ṣètọ́jú ẹ̀, àkọ́kọ́ ẹ̀tọ́ tí ọmọ fẹ́ gbà lọ́dọ̀ ìyá rẹ̀ ní pé kó fún lọ́yàn. Ṣé ẹ wá ẹ rádìdánwò fún àwọn ọmọ obìnrin tí ń já ọmọ ẹlẹ́fi sáré gbọ̀nà ń gbé àwọn lọ ṣòwò? Ẹ dákun, ọmọ tó fún lọ́yàn ó wá ń retí àánú lọ́dọ̀ ọmọ náà. Láyé ìjọ́un ọdún 2 ni yurudina wuladahunna hawlayni kamilayni liman arada an yutimma rida'a. Ọdún 2 gbáko ni fẹ́ni bá fẹ́ tọ́ ọmọ dáadáa. Àmọ́ lóde sí obìnrin míì rọ́jú ni oṣù kan yóò ní òun torí ọmọ kan kú, ọmọ kan wọ́n pa òun, yóò gbé kalẹ̀ pé kí ìyá àgbà máa tọ́ òun lọ sékòó. Wọn ló ti jàǹbá ọmọ náà, ó ti ṣàbòsí ọmọ náà. Tó o bá padà fẹ́ àánú kù lọ́dọ̀ ọmọ náà ńjọ́ ọ̀la má rojọ́, ìwọ náà ló ti gbìngbìnkúgbìn kalẹ̀ fúnra rẹ̀, ìyìn tó o gbìn ló ń ká. Ẹ̀tọ́.
Àkọ́kọ́ nù. Ẹ̀tọ́ kejì ìyìn náà ni pé al-iku anil walad, bọ́mọ bá wáyé, bọ́lọ́hún bá rọ̀yàn lọ́rọ̀, ọ̀ràn yẹn ni lọ́dọ̀ àwọn àfáà mi. Àwọn àfáà mi ní in tó dáa ni ń pé ká pa súná fúnrú ọmọ bẹ́ẹ̀, ẹran àgbò méjì fọkùnrin, ìkan fóbìnrin. Ẹni bá lágbára ju bẹ́ẹ̀ lọ, kó pa 10 15, kó pe àwọn èèyàn kí wọ́n bá dúpẹ́, kí wọ́n bá jẹun, kí wọ́n bá yayọ̀ ọmọ. Náà ni níjọ́ keje, àwọn àdísù wà lórí nǹkan tí mò ń kà o, torí ìwé ojú ewé 10 ló wà wájú mi, mo sì fẹ́ délẹ̀ rẹ̀ ni mo fi ń fo nǹkan. Níjọ́ keje ìní wọ́n ní ká pa ẹran súná fún ọmọ nínú ìsìláàmù. Èmi ìmọ̀ bí Yorùbá ti mújọ́ mẹ́jọ wá, wọ́n tún máa ní ìwọ náà ọmọ ọjọ́ mẹ́jọ. Gbogbo àdísù tá a kà láyé yìí, ọjọ́ mẹ́jọ sínú ẹ̀. Yawma sábìkì, ọjọ́ keje. Anábì ò tó pé bá nà sábàtà yàm, kò tó pé lẹ́yìn ọjọ́ méje. Àbí bàbá ìmáàmù ẹ pé yawma sábì, ẹgúnran fún ọmọ, ẹ pa ẹran súná fún lẹ́yìn ọjọ́ nígbà tó bá ṣe ọjọ́ keje láyé. Àmọ́ Yorùbá ti sọ di ọjọ́ mẹ́jọ, Ọlọ́run kó wa yọ. Àmọ́ kò ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀. Àmọ́ ká gbìyànjú ká máa béèrè tó jẹ́ súnà, ká lè máa rìn lórí ẹ̀. Àmọ́ lóde òní, súnà ṣíṣe ó ti di àtoríkòdì. Àì ṣe súnà bó ti tó àti bó ti yẹ mọ́. Ǹjẹ́ ẹ̀ mọ̀ tá a máa ń ṣe bí òtítọ́? Òkú la fi rọ́pò súnà. Ànábì wa Muhammad, Ọlọ́run sì sọ fún wa pé la in shakartum la azidannakum, tẹ́ ẹ bá dúpẹ́ fẹ́mi Ọlọ́run ní ìmọ̀lẹ́ yín kún. Nígbà tẹ́ ẹ ti ń yayọ̀, tẹ́ ẹ ti ń dunú lórí gbé ẹ̀ ń kú, Ọlọ́run tún gbé kò yín. Bẹ́ẹ̀ ni gbàtọ́ Ọlọ́run ní kẹ́ ẹ kó láàrin ara yín, tá ń káànú yín, ẹ sì lọ́ra màlúù. Àwa ń káànú yín pé kí làwọn ọmọ ẹgbẹ́ ṣe lẹ́yìn bàbá wọn, lẹ́yìn ìyá wọn, ẹ sì lọ fi ilé fi ẹ lọ yáwó, ẹ wá ní kásádà gbọ́dọ̀ jẹ́ ẹ̀rí san, ẹ̀ ní rí san. Kì í ṣèpè, èèyàn lè rí san nígbà tí èèyàn yáwó fi ṣe ń tọ́lọ̀ ń fẹ́. Ó yáwó pẹran súná tó jẹ́ ọ̀ràn yẹn, ó yáwó pé òbí rẹ̀ lọ sọ́sìpítù, òun retí jọ́ òkú rẹ̀, ó wà ń lọ yáwó fi sòkú, ó ní gbádùn, ò ní jèrè. Law ansọ̀fà náà sọlá sára alikọ́ọ̀dù, báwọn yẹn bá ṣe déédéé, adájọ́ òní ẹjọ́ kan dá àwa la jẹ́ kí ayé náà wà dáadáa. Ẹlẹ́kẹ̀ẹ́ta nínú nǹkan tá a nídìí lọ́dọ̀ òbí ọmọ, ihtiramuhu walau kana tiflan. Ọmọ tọ́lọ́ ń bá bù wá, ẹ jẹ́ á ka ọmọ náà kún, ká pọ́n an lé, ká fún lọ́wọ́, kó jẹ́ kó rí pé a nífẹ̀ẹ́ tòun. Kódà kó tẹ̀ jẹ́ ọmọ kékeré. Ó wáyé ní ọjọ́ ọjọ́ kan, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ń bẹ́ ń jòkó, wọ́n wá gbé ife kan fún Ànábì, omi ń bẹ nú ẹ̀. Ànábì wa mú nú omi náà. Lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún Ànábì, ọmọ ọ̀dọ́ kékeré kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ó dá pé Al-Fadl ibn Abbas ni lórúkọ ọkùnrin náà jẹ́, radiyallahu ta'ala anhu. Ń bẹ lẹ́gbẹ̀ẹ́ Ànábì lọ́tún, ọmọ eke lẹ́gbẹ̀ẹ́ òsì, àwọn àgbà ẹ̀sìn gẹ́gẹ́ bí Jábìr ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Jábìr ẹni tó gba àdìsí wa tó ròyìn bí Ànábì ti ṣe ṣáájì fún wa, àwọn ń bẹ lẹ́gbẹ̀ẹ́ òsì àtàwọn àgbààgbà ẹ̀sìn. Inú òfin ẹ̀sìn sì rèé, ọ̀tún là á kọ́kọ́ ṣe ká tó bọ́ sósì. Ọmọ náà wà lẹ́gbẹ̀ẹ́ Ànábì, bàbá Ànábì wa ń bi ọmọ náà pé ǹjẹ́ o yọ̀ǹda fún mi kí n gbé omi náà fún àwọn àgbàlagbà tó wà ní ẹ̀gbẹ́ òsì? Ọmọ ní à, Ànábì má jẹ́ yọ̀ǹda, ó fi pọ́n mi lé ni, ọlá ni látọ̀dọ̀ ọwọ́ tiẹ̀ kó bọ́ sọ́wọ́ tèmi, ayé lè yọ̀ǹda ẹ̀tọ́ mi, àpọ́nlé tí wà Ànábì ṣe fún mi ni ìlè fún ẹlòmíì. Ànábì bá gbé fún ọmọ náà ná. Ṣé bá àmọ́ ìgbà tá a ti lé ọmọ kó ń sáfù wájú, pọ́mọ eke ni ọba fẹ́ bọ́ sí sáfù wájú, ọba fẹ́ gbalada sáfù àkọ́kọ́, tètè wá mọ́sálásí fún ọmọ lẹ̀, fi àwọn ọmọ lẹ̀, àyè lé ọmọ kan kó ń sáfù. Àfọmọ tó bá di pé ìtọ̀ wà lára rẹ̀, ìdọ̀tí wà lára rẹ̀, a sì nílé, a pè pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni, a sì pẹ̀ wọn bí ẹ̀ kí wọ́n ṣàtúnṣe ara rẹ̀. Ó wá mọ́sálásí, olóhùn láyè mọ́sálásí, èèyàn kan sọ pé láyè mọ́sálásí, ìmáàmù nìkan ni. Àbá tẹ̀síìrì gan láyè máa fi gẹ́gẹ́ bí èmi náà ń bá délé àyè ibi tí ń bá ti gbé náà mo máa ń tòsí. Ìmáàmù nìkan ló láyè, lẹ́yìn ìmáàmù ẹnìkan wọn láyè. Ọba fẹ́ kírun sáfù wájú, ó fẹ́ gbalada, máa tètè kó lé, kó máa lọ mọ́sálásí, kó lọ jókòó, kí wọ́n máa kà ẹ́ kó àwọn tí ó tètè wá. Bó o bá yọ ọmọ kan sẹ́yìn, onírun àmẹ́lẹ́sẹ̀ nìyẹn. Ká Ka ọmọ kékeré kún. Ẹ̀tọ́ kẹrin tá a nídìí lọ́dọ̀ òbí sí ọmọ iná ni pé husnul musamma, husnul tasmiya, ká sọ ọmọ náà ní orúkọ rẹ̀, ká má sọ ọmọ ní orúkọ tọ́mọ ò fẹ́, orúkọ tí ò da, orúkọ táwọn èèyàn kórìíra. Ìwà mùsùlùmí ǹgọ́dẹ́lẹ́ fún Ògún bíi eégún jọ bí wàhálà wo nù orò bíi ìwọ ọmọ mùsùlùmí. Fa aina atharu Islam fina, orípa Ìsìlámù náà dà lára wa. Ọmọ mùsùlùmí ó forúkọ gidi lẹ̀ kò jẹ́ àtúwà sọmọ lórúkọ tó fún fìtínà, àbí ayé ṣòro, ayé ọmọ náà máa rí fìtínà, yóò tún ní ayé ṣòro gbé, ayé olóṣòro gbé, ìwọ ló ṣòro fún ayé ara rẹ, ayé tó rọrùn láti gbé, sáàmù wọn ara ẹ kó sì mẹ̀tọ́ Ọlọ́run nú ayé kó má lọ ayé lọ́ntì ẹ. Ogun láyé, ọmọ náà máa rìn ní ogun bí ogun bí ogun bí ogun. Ìsìláàmù ní ká sọ ọmọ lórúkọ tó dáa, Abdulrasheed, Musa, Muslim, ẹ̀rí, Ahmad, Muhammad. Orúkọ ti pọ̀ ní Ìsìlámù tiyantiyan kọjá pé kí ọmọ mùsùlùmí tó máa wá nàgà, kó máa tó máa wá nàgà lọ́wọ́ orúkọ míì, yóò tó wá ní ìgbà táwọn lọ wọ ẹsẹ̀ ntẹ̀lẹ̀ ọmọ náà kò yẹ kó jẹ́ orúkọ mùsùlùmí lágbèrè lórí. Ẹ dákun, ẹ bá orúkọ náà dandan kan fún torí kò ní pẹ́ láyé, àbí wọ́n tún máa pè olókùú, èyí sì wà láyé òun pè olókùú. Ẹ sọ ọmọ lórúkọ gidi ní Ìsìlámù. Alákàrún èyẹ wa ló burú jù láwùjọ wa tá a fẹ́ ṣàfẹ́kù rẹ̀, al-adlu bayna al-awladi, ká ṣe déédéé láàrin àwọn ọmọ, ká má gbọ́lá fún ọmọ kan lórí ọmọ kan, ìṣelọ́kùnrin ni àbí lóbìnrin. Nítorí àwọn ayé ìjọ wọn àná kó tó di pé ọ̀rọ̀ Ìsìlámù dé, wọn àyí sábà ka ọmọ obìnrin kún, ọmọ ọkùnrin ni wọ́n máa ń kà kún. Ọkùnrin tí wọ́n bá bímọ ọkùnrin obìnrin jọ́nà lọ́hùn, tí wọ́n bá sọ fún pé obìnrin la bí, inú wọn á máa bàjẹ́, wọn á wá máa jẹ ọmọ náà níyà, wọn á sin láàyè, wọn ẹ̀gbọ́n wọn á rí ọmọ náà bọlẹ̀ láàyè nítorí pé ó jẹ́ obìnrin. Láyé ìsín náà àwa náà à ń rí ọmọ obìnrin bọlẹ̀ láàyè, àmọ́ kì í ṣe gbọ̀nà tọ̀hún. Àní àhànà ọmọ náà, àní jẹ́ ó kéwú, àní jẹ́ ó kàwé, àní jẹ́ ó lọ àwùjọ ọjà nìkan láti kékeré láti máa tẹ́ sábẹ́ bá ṣe. Nígbà òun náà kàwé òun jẹun, ọ̀rọ̀ mẹ́rẹ̀ líu ni ó ní tó o bá sọ̀rọ̀ àìjẹkújẹ ló jẹ. Ẹ jẹ́ kó máa kéwú kó kàwé kó lè yẹjú ìgbésí ayé ara rẹ̀ fúnra rẹ̀. Ká má torí kó jẹ́ ọmọbìnrin ń gbé ilé ẹlòmíì ní lọ, èyí tí wọ́n fẹ́ tí bímọ fún ọ sílẹ̀ tiẹ̀ náà ti bí bàbá ẹ ló bí ni. Wọ́n bímọ obìnrin wà nǹkan ra, ìyàwó tí wọ́n fẹ́ tí wọ́n bá fi bí ọkùnrin jọ náà ṣé wọ́n fẹ́? Bá a ti ń bẹ láyé nu, a máa bóbìnrin, a sì máa bẹ́kùnrin. Ẹ ṣe déédéé láàrin àwọn ọmọ méjì, ẹ máa ń fi kan yà kan. Bá a bá wá ṣe déédéé láàrin àwọn ọmọ, ó ní wàhálà bíi mẹ́ta àbí márùn tí máa ń dálẹ̀ sínú ẹbí. Àkọ́kọ́ ń bẹ̀, èyí ni pé bàbá tí àwọn òbí tí ò ṣe déédéé yìí, ó ti sọ̀rọ̀ ẹ̀ di ẹni táwọn ọmọ náà kórìíra. Àwọn ọmọ ọmọ ní lẹ́mìí pé àá ṣé wọ́n gbé àwa wá tọ́ lé yìí ni, tí bàbá yìí kọ́ ló bí wa ni, àfẹ̀gbọ́n wa, àfàbúrò wa, mo sì máa ń tẹ́sẹ̀ bàbá wa o, nítorí pé nǹkan ìríse bàbá mi ti forí mi run mú, ó ti gbọ́n pé mi lè dọ́lọ́là lè dọ́lọ́là, ìní fi ń gbé àbúrò mi lé mi lórí. Irú bàbá mi ó ti gbé ẹgbà sọ ọmọ lọ́pẹ́ tí wọ́n máa jẹun jẹkújà. Ẹ má jẹ́ orí bẹ́ẹ̀. Àkọ́kọ́ nù. Ẹlẹ́kejì, inú nǹkan tí ìtú máa ń dálẹ̀ tá a bá ṣe déédéé láàrin àwọn ọmọ, èyí ni pé a tún ti sọ ọmọ náà gan di ọ̀tá ara wọn. A tún ti wá sọ ọmọ náà di èèyàn burúkú ń gbòòrò, òun náà ó ti máa ń pé a máa ń ṣe jàǹbá ni àìṣe déédéé. Kásì lè lálàáfíà núùlù, ilé ní ó tò ná. Bí ilé bá ti dáa, tá tẹ́nì kọ̀ọ̀kan mójútó ọmọ ẹ̀ dáadáa, tọmọ tèmi dáa, títì ẹ̀ dáa, títì òun dáa, gbogbo ọmọ ó dáa. Bó bá ti dáa, àní rọ́mùtí, àní rí jàgùdà, àní rólè, àní rí kólékólé, àní rí fọ́léfọ́lé, àní rí túlẹ̀ńká, àní rí olófòfó, gbogbo ẹ̀ yóò wà lọ́tọ̀.
Àmọ́ ọ̀ mójútó tiẹ̀, mi náà mójútó èmi, àwa dà wọ́n kalẹ̀ fún àṣàwárì pé kí wọ́n bá wa tọ́, pé ọ̀nà ni kó bá wa tọ́ ọmọ oríta lọmọ mi ń gbé tilẹ̀ fi ń sú ìyá mi bàbá mi kò máa gbótọ́ wọlé. Ẹ má bínú ẹ̀yin ìyá wa, ọ̀dọ́ yín ló sì pọ̀ sí, ẹ yọ̀ǹda títọ́ ọmọ sọ́dọ̀ àwọn àgbàlagbà, àwọn ọkùnrin kí wọ́n bá yín tọ́, ẹ̀yin náà lẹ́gbàrà jèrè ẹ kẹ́yìn. Àwọn bàbá tiwa, ọlọ́mọ àforíjì bá mi àti gbogbo bàbá yìí nìkan wa. Bí wọ́n bá ń ìlà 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 ìyá mi kò láyé mẹ́wò, wọ́n bí wọn kí wọ́n sọ̀rọ̀ pé àwọn bàbá ń sọ̀rọ̀, wọ́n bí àwọn ìyá wa kí wọ́n dáhùn. Àṣẹ ni wọ́n tún máa sọ fún wọn ya pé o gbọ́mọdé lé ń bí báwọn káwọn máa fi iná jó ọmọ náà kò sí tó kàn bẹ́ẹ̀. Ó dáa, bàbá tó bí mi ti kú ti pẹ́, ta ló kù pẹ̀lú mi nísìnyí? Ìyá náà ni. Bẹ́ẹ̀ bá ti dẹ bàbá mi láàmú lọ́wọ́ wọn tí àwọn jẹ́ kí wọ́n tọ́ wa tẹ́lẹ̀, ìyá ọjọ́ máa jẹ wá pọ̀ ni. Ẹ dákun, ẹ ṣe sùúrù fún wa kábàá yín tọ́ wọn, Ọlọ́run ló máa ń jókòó lọ, bàbá lọ ṣáájú yín kẹ́ ẹ lè jèrè ẹ̀, ká má lọ tán kí wọ́n máa wọn wálé pé àmọ́ yóò ti di pé Ọlọ́run ti bí mi mo wí tèmi ná. Pé ìyá ò màmá pé bàbá wọn ti pariwo kiri tó yóò rí pé òun lòun ò jẹ́ kí àwọn ọmọ yìí kí wọ́n gbọ́ràn o. Ẹ yá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹlẹ́kẹ̀rin nínú nǹkan tá a tún wá ṣàfẹ́kù rẹ̀ jù láwùjọ wa tá a ní ìlọ́dọ̀ àwọn òbí fún ọmọ, òun náà ni kúsùnù tẹ́rìbíyà wàrí àyà, kátọ́ ọmọ ní títọ́ dáadáa, kátọ́ ọmọ ní títọ́ mùsùlùmí. Bá a bá tọ́ ọmọ ní títọ́ mùsùlùmí, iná láàfin lè rí èrè, láàfin lè jèrè ọmọ náà. Èyí tó wá lágbára jù nínú kàtá nídìí lọ́dọ̀ òbí pé kò fi tọ́ ọmọ wọn náà ní kí at-tarbiyatu al-imaniya, kakọ́ ọmọ náà béèyàn ti ń gbà fún Ọlọ́run ní kọ̀kọ̀ àti ní gbangba. Ọmọ rẹ ò gbọ́dọ̀ wá ké bá wọn pé nǹkan ń ṣe mí, kò ní ọmọ yẹn máa ṣe ń sìn jọ ń délé bàbá kìíní náà máa fún ẹ lábọ̀ ń sọ irọ́ o. Fi ọmọ lọ́kàn balẹ̀ pé ètò Ọlọ́run ló dé, dáadáa tó ń bọ̀. Jẹ́ kó yẹ pé sayajalu Allahu ba'da usrin yusra, lẹ́yìn ìnira ìdẹ̀kùn tó ń bọ̀. Má sọ fún ọmọ pé o fẹ́ lọ yẹ̀ ẹ́ wò, má lọ fẹ́ lọ paṣẹ lọ́dọ̀ àáfàá kan. Lóòótọ́ ni pé o lè sọ fún àwọn bàbá ìmọ̀ àwọn bàbá ń pé bàbá ọmọ yóò gbọ́ náà bá mi ṣàdúrà fún ẹ̀yẹn ọ̀tọ̀. Àmọ́ pé ọmọ wa sọ fún pé nǹkan ṣe òun àbí ibi iṣẹ́ tó ń o ti á gbé ẹlòmíì ẹ̀ la ilaha illallah àti bàǹkà jẹ́ lẹ́yìn bá pọ̀. Ìyá mi ò ro oúnjẹ jẹ bàbá, agbára káká ìní fi ń rí tọ̀sán jẹ ńgbà ó bá jẹ tàárọ̀ tàárọ̀ náà yanjú, ó sì ra adìẹ lọ fún wọn. Adìẹ ńbà mọ́rù yá ẹ̀ máa gbádìí ẹ̀ máa pa jẹmọ́ lọ́wọ́ ni. Èmi gbórí ń gbé lọ ìyá ẹ̀ pa kájọ jẹ́ inú lẹ́mí kásádùá. Èèyàn ń kọ́ ọmọ ní ẹ̀kọ́ kéèyàn mọ Ọlọ́run lọ́kan ni. Irú ẹ̀ ní ọ̀jọ̀gbọ́n Lukman ń sọ fún ọmọ rẹ̀ ń pé àyípa nǹkan míì pọ̀ mọ́ Ọlọ́run ni wọ́n ń sọ fún ọmọ náà pé la tushiriki billah inna shirka la zulmun azim. Ìwọ ọmọ mi tó o bá fẹ́ jẹ́ ọmọ rẹ̀, la tushiriki billah, má wá orogún fún Ọlọ́run ọba nínú ayé rẹ̀, má fi nǹkan míì pẹ̀lú Ọlọ́run ọba. Orí jẹ gbàpọ́lọ́hun ni, orí jẹ gbàpọ́lọ́hun ni, orí ná gbàpọ́lọ́hun ni, orí ná gbàpọ́lọ́hun ni, orí bí orí bí, orí lò orí lò, gbogbo bí gbèsè ayé rẹ̀ bá ti rí, la tushiriki billahi inna shirika la zulmun azim. Má wá orogún fún Ọlọ́run ọba, torí gbogbo ẹni bá wá orogún fún Ọlọ́run ọba alábòsí ńlá ni. A kì í fi nǹkan mi pẹ̀lú Ọlọ́run ìjọsìn. Ìwọ ni kó kọ́ ọmọ rẹ bẹ́ẹ̀. Àmọ́ wọn náà ló tún di ẹrù wo ọmọ rẹ ń pé kó gbé èso di kó gbé èso lójú orí. Ǹjẹ́ ọlọ́mọ yẹn ọmọ Ọlọ́run? Ǹjẹ́ òní ọmọ Ọlọ́run? Ànábì wa Muhammad, inú àwọn àpèjúwe ńlá tó fi lélẹ̀ fún wa níbi ká tọ́ ọmọ, níbi pé ká kọ́ ọmọ lẹ́kọ̀ọ́ tó dáa, inú àwọn àpèjúwe ńlá tánàbí fi lélẹ̀ fún wa, ọ̀kan náà sàhábà á pè ní Abdullahi ibn Abbas, ń bẹ pẹ̀lú ànábì ńjọ́ kan, ó wá wà lẹ́yìn ànábì. Ànábì wa sọ fún pé ya gulam inni u'allimuka kalimatin, mo fẹ́ kọ́ ẹ láwọn nǹkan kan. Ẹ̀rí Mo fẹ́ kọ́ ẹ láwọn nǹkan kan tó o bá lè mójútó, ó gbádùn inú ayé rẹ. Ẹ gbọ́ ẹ̀kọ́ àkọ́kọ́ tí Ànábì kọ́ ọmọ náà, kí òbí kọ̀ọ̀kan wá bi rẹ̀ léèrè ń pé ǹjọ́ òní mo ti kọ́ ọmọ mi nírú ẹ̀. Tó o bá ti kọ́ ọmọ ẹ nírú ẹ̀, òòrùn tó kù lókè ó tó sáṣọ, a kì í sí ibi olóko etí ọ̀nà ń pé kí ní ń gbìn, ó bá yá àjọrí ní ti ń gbìn, wọ́n sáà máa kọ́ ọmọ rẹ kí wọ́n máa rí ẹ. Tó bá yá ẹnìkan ó jèrè tó ṣe. Ànábì sọ fún pé wọ́n ọmọ yìí, ihfadhillaha yahfadhuk, máa ṣọ́ Ọlọ́run, Ọlọ́run oṣù ẹ̀. Kí ni túmọ̀ rẹ̀? Ẹ̀ ń pé máa mú àṣẹ Ọlọ́run ṣẹ, kó o sì máa jìnnà sí nǹkan Ọlọ́run kọ̀, ìwọ náà ò ní kó sí nǹkan burúkú. Ẹsẹ̀ lé ní. Ó tún ihfadhillaha tajidhu tujahak, máa ṣọ́ Ọlọ́run, Ọlọ́run ó jẹ́ olùgbèjà rẹ̀. Ó di méjì. Wọ́n ní wà ìzà sa'alta fas'alillah, gbogbo ìgbàkigbà tó o bá ti fẹ́ tọrọ nǹkan, má tọrọ ẹ̀ lọ́dọ̀ èèyàn, tọrọ ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ó tún ní wà ìzà sa'anta fasta'in billah, tó o bá di pé wàhálà kan bá dé tó o wábi tó o ságbà, Ọlọ́run kó o sádi, kó o kékeré Ọlọ́run pé kó o yọ ẹnu wàhálà tó wà. Ànábì wa parí ẹ̀ fún pẹ̀lú gbólóhùn kan pé wa'lam, lọ́mọ lámàdájú annal qawma idha ijtama'u ala an yanfa'uka bi shay'in lan yanfa'uka illa bi shay'in qad katabahu Allahu lak. Lọ́mọ lámàdájú pé bí gbogbo àgbáyé bá kójọ nígbà wọn fẹ́ bùn wọn ní nǹkan, àwọn fẹ́ ṣe ọ́ láǹfààní kan, wọn ò lè rí àǹfààní kan kan ṣe fún ọ àyàfi tọ́lọ́run bá ti ní ó kàn ọ́ tẹ́lẹ̀. Wàlá in ijtama'u ala an yadurruka bi shay'in lan yadurruka illa bi shay'in qad katabahu Allahu alayk rufi'atil aqlamu wa jaffati suhuf. Àwọn bá sì náà wọn fẹ́ kó ṣùtá kan bá ọ, ṣùtá kan ọ̀ lè kàn ọ́ ju ntọ́lọ́run ní yóò kàn ọ́ lọ. Ànábì wa ní rufi'atil aqlamu, gègé bí kìtàn fi kọ àkọọ́lẹ̀ nítorí kàn ẹ́, wọ́n ti gbé kó lórí níta fẹ́ kọ́ sí wàjá fati so, ibi tí wọ́n kọ́ ọmọ ti gbẹ, ibi tí wọ́n kọ́ ọmọ ti gbẹ. Ìdí eléyìí ká kọ́ ọmọ lẹ́sìn, ká sì kọ́ ní ìwà ọmọlúàbí tí ń jẹ́ ìwà mùsùlùmí, gẹ́gẹ́ bí ọ̀jọ̀gbọ́n Lùkmánù tó ti kọ́ ọmọ rẹ̀, tí ń sọ fún ọmọ rẹ̀ pé yá bùnáyà, ìwọ ọmọ mi, akíní sọ̀láàtà, máa kírun lásìkò. Ẹ̀rí ẹ̀kọ́ ọmọlẹ́yìn náà wà ní hánil munkari, ó sì wá ń kì í nílọ̀, ó ní kó máa jìnnà sí gbogbo ohun tí òfin bá kọ̀, ìtọ́lọ̀hún bínú sí, má jẹ́ ká máa ti ọwọ́ rẹ̀ bá. Wàsùbírí aláàmà aṣọ ọba, gbogbo ohun tó bá ṣẹlẹ̀ sí ẹnu ayé rẹ̀ láfaradà. Tó o bá jíṣẹ́ Ọlọ́run fún wọn tí wọ́n bá sọ ẹ́ dọ̀tá láfaradà. Tó o bá rí jẹ lásìkò yìí ìsùbírí láfaradà. Tọ́lọ́run bá ṣe oore fún ọ láfaradà, kó o mọ̀ pé Ọlọ́run tún lè gbà á, má torí ẹ̀ kó o yayọ̀ pọ̀rọ̀. Inna dhalika min azmil wala tusa'ir khadaka linnasi. Wọ́n kọ́ ọmọ náà lẹ́kọ̀ọ́ pé báwo ni ó ti lu àwọn èèyàn. Láti sọ khadaka linnasi, má ṣe máa ru ké sáwọn èèyàn, má máa gbéjìká òkè lé àwọn èèyàn lórí pé èmi ni, èmi ni, má jẹ́ kó bá ọ, nítorí ẹ̀ta tó máa ra yẹn ń tàn ọ́ ló ń gbójúlé. Àbí bẹ́ẹ̀ kọ́, ẹni tí ń bá yẹ lómi jẹ́nu, ẹ̀ta tó máa ra yẹn ń tàn ọ́ ló ń gbójúlé. Ayé ń pa fi ìwọ àfiwọ́ òun kejì ìka òkè, ẹ̀tàn tó máa ra ayé ń tàn ọ́ ló ń gbójúlé. Èyí tí ń kó bá wa nù, ó kọ̀ fún ọmọ náà pé orúkọ tí wọ́n bá ń fi ń kí ẹ́ nì, má jẹ́ kó kó tàjẹ́ báyìí, nítorí ń bẹ́ẹ̀ náà àwọn èèyàn yuriduna an yuhmadu bima lam yaf'alu. Èyí tí wọn ò ṣe ni wọ́n máa fẹ́ ká fi máa yìn wọ́n. Bá a bá ti rí pé èèyàn burúkú ni, á kì í, á yìn, àmọ́ Ọlọ́run ò lè kí, Ọlọ́run ò lè yìn. A kàn kí i ká lè kọjá lára ẹ̀ ni, kì í ṣe pé a kì í nítorí pé ó dáa. Àyèmọ́ èèyàn burúkú táwọn ìmáàmù ti gbà láyé, táwọn bàbá ti gbà láyé inú ayé wọn, kì í ṣe òun ló dáa, òun náà mọ̀ pé òun ò dáa. Àmọ́ àfẹ́ nǹkan burúkú la kó fi gbẹnu wọlé, la fi gbẹnu dákẹ́, kì í ṣe pé àmọ́ nǹkan àfi lè ròyìn ẹ̀. Àwọn Yorùbá ní ká rojú ẹni rere fún aráyé kó gbọ́, àmọ́ ká má dákẹ́ nípa òṣìkà náà. Èèyàn rẹ, ẹ sọ fún yẹn pé èèyàn rẹ ni, ẹ ti sọ tèèyàn burúkú náà, bẹ́ẹ̀ bá lè sọ níwájú ẹ, ẹ sọ lẹ́yìn kẹwọn yẹn lè yẹ fún ẹ̀rí. Ó ní kọ́ ọmọ náà má wá ìpáǹlẹ̀ sí àwọn èèyàn, wàlá tẹ́mùsì fil ardi marahan, kó sì má máa rin àrìyàn lórí ilẹ̀ pé àfẹ́mi ni.
Torí pé Ọlọ́run ọba ò nífẹ̀ẹ́ sí nǹkan ni. Wákìsídìí fi màṣíkà, ó bá fẹ́ rìn rìn ní pẹ̀lẹ́pẹ̀lẹ́, wá gbódòdó mi ń sọ òtí ká, má pariwo lẹ́wọ̀n èèyàn lórí fi sọ̀rọ̀, torí pé inna ankara aswati lasawtul khamir. Dájú gbogbo gbólóhùn tọ́lọ̀ ohun tọ́lọ̀ ń kórira èyí náà ni kí ẹ máa pariwo bíi kẹ́tẹ́kẹ́tẹ́ bíi ràkúnmí sọ̀rọ̀. Ó fẹ́ bá àwọn èèyàn sọ̀rọ̀, ó wà wọ́n kí ló dé, kí là ń fẹ́, kí ló ń gbà, kí ló kọlù ẹ, ara ẹ fà ni. Ó kọ́ ọmọ lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀, ìjà àti gbìyànjú àti kọ́ ọmọ lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀, ṣe bọ́nà tó ọmọ wa ó gbà máa sọ owó olówó di tiẹ̀ síbi ńlá ń kọ́, ọ̀nà tí ó gbà kó nǹkan haramu ńlá ń kọ́. Ẹja ṣọ́ra o, ọ̀nà tó máa wá gbà á ti máa lọ́mọ náà gbọ́n, ọmọ ọjìnà díẹ̀ ló kù kí nìyẹn bá bọ́mọ lọ́wọ́, kò bá bọ́mọ lọ́wọ́ láyé ó bọ́mọ lálẹ́ kìámà. Kódà kó tún gba agbẹjọ́rò kí wọ́n tún bá gbà á, Ọlọ́run padà gbà lálẹ́ kìámà. Kò wá sí iṣẹ́ tí kò sí owó lálẹ́ kìámà, iṣẹ́ eré tó ṣe náà láti gbà lọ́dọ̀ rẹ̀. Ẹ̀rí níbi ká wá tọ́ ọmọ àwọn èèyàn akíṣí ọ̀nà mẹ́ta. Àwọn kan bẹ wọn a máa tọ́ ọmọ wọn fúnra ara wọn, wọn á dààmú dààbò lórí ọmọ náà, wọn á ná gbogbo àsìkò wọn tọ̀sán torúkọ ọmọ náà léyè. Àwọn kan nu, àwọn náà làwọn èèyàn rí. Àwọn kan bẹ àwọn ò tọ́, àmọ́ wọ́n yọ̀ǹda ẹ̀ fún ẹni tí ó bá wọn tọ́, àwọn náà ṣe dáadáa. Ṣebí kò lè tọ́, ó wá rí pé lágbájá lè bá ń tọ́, ẹ jẹ́ ń gbé ọmọ náà fún ìmáàmù, ẹ jẹ́ ń gbé fọmọ náà fún bàbá kí wọ́n bá mi tọ́. Ó sì gbé kalẹ̀ tán, ó wá yọ̀ǹda ẹ̀ tókun-tókun. Kò gbé kalẹ̀ tán kó tó máa gbé, ah, gbà tí mo kọjá lọ́nà, ah, ẹ bá dìbà sí àtọmọ mi rù lọ́dọ̀, ee ee, ó dákẹ́. Ṣé tó bá wà lọ́dọ̀ tẹ́lẹ̀, ṣé kò ní pẹ̀mí tẹ́lẹ̀ ni? Ayé èsì tún rèé, omi ti di ta à ń sẹ́ kiri lé nǹkan náà ládùúgbò láfi láyé jọ́ òní. La ilaha illallah, ẹni tó máa kú tí ò kọ́ ń bí. Ibi tílẹ̀ tí wọ́n ń bẹ sí odò, ká tó lọ léèwé láàárọ̀, á pọn mi, á lọ sódò, á lọ pọn mi méjì. Àwọn bàbá tó máa ní, àwọn tó máa sọ tó bá pẹ́ bi léèwé kí wọ́n lù ú léèwé, kò sí ní tó kàn wọ́n. Abakóra àsùbá lẹ́ẹ̀kan náà, abakírun àsùbá tán, á kéwu nulẹ̀, á tọ́tíra wa, á kéwu, á ṣe revision ìwé wa. Lẹ́yìn náà á gbọ̀nà odò, á lọ pọn mi. Abá pọn mi, abá dé tó bá pẹ́, wọ́n lù ẹ́ léwé pẹ́, wọ́n tún sọ fún mi tó pé kó lù ẹ́ léwé lọ́hùn. Ṣé ó bá dijọ́ mi, ṣé ó tún pẹ́? Àsìkò tá à ń sọ yìí, ẹnì bàbá ẹnìkan ò lè fi wọn àrùn ká dúró. Wọ́n bá fi wọn àrùn ayé lè dúró, torí àwọn pé ájì àkẹ́yìn náà ẹjẹ́ wa kì í tọ́lọ́dọ̀ bàbá wa. Àmọ́ òdi fọ́njà kó dé má pamọ́ mi náà. Bí o bá ọlọ́mọdé kọ́ ọmọ náà tí ọmọ tó rí kí ẹ má pa fún ọ, ọlọ́mọdé pé kó ní ó padà pa ẹ kẹ́yìn. Fi wọ́n lẹ̀ kí wọ́n sọ ń kó. Àmọ́ tó lè bá ṣe àìdá, ó bá ṣe jàǹbá, lọ́dẹ́sùn ẹ̀ fún àwọn àgbàlagbà kí wọ́n pè é, kó mọ̀ wà ní kí wọ́n ní pé ń gbìjà ọmọ ẹ̀ káàkiri, kí wọ́n sọ pé n tó ṣe fọmọ ọlọ́mọ ò dáa. Ẹ bá ti ṣe bẹ́ẹ̀ fọmọ tiẹ̀, fòun náà lè fọlọ́hún, ọmọ tiẹ̀ náà kò. Èyí tó wá jẹ́ ẹlẹ́kẹ̀ẹ́jẹ tí ń fi dánu dúró lórí eléyìí, òun náà ni an-nafaqatu ala al-awlad. Ká ná owó lé àwọn ọmọ tá a bá bí lórí. Ká náwó lé wọn lórí. Aṣáláṣá yìí kan ó ní ká rún owó lé wọn lórí. Àwọn ọmọ àwọn èèyàn inú ìlú Sàkété yìí náà ni wọ́n ń kọ́lé, wọ́n fi ilẹ̀ gbàtí ipá náà fẹ́ pin. Ẹnìkan wọn bẹ́ẹ̀ ẹ tẹ̀síwájú wọn ni ó ní àfa ìjẹ́ gbé bẹ́ẹ̀. Ó bá yá àwọn ọmọ parí ẹ̀ torí pé ìnáwó àwọn ọmọ wà lọ́rùn tòun. Wàláhì àwọn ọmọ ti parí ilé náà. Ibi táwa yìí náà àwọn ọmọ parí ẹ̀ tó o bá ti náwó lé wọn lórí pé kí wọ́n lè yè, kí wọ́n lè dè èèyàn, tó o sì láníyàn dáadáa fi ń na, tó o máa na nítorí pé ọmọ tiẹ̀ lè yè kí tìyá lè má yè. Torí ẹlòmíì ń náwó lé ọmọ lórí tó ń sáré pé kí tọmọ ẹlòmíì má dáa. Ó ṣe pé kó má dáa fún lágbájá, kò ní jọ dáa fún pẹ̀lú ọmọ ẹ̀kọ́ ní, torí pé bóyá òní ó yè lọ́mọ tiẹ̀ ó fi yè. Àbí ètò lọ́lọ́run fi ń pín ètò, ẹni ó bá wọ Ọlọ́run gbé fún. Àbí torí tó bá wo Olúwa mi, àbùn ẹ̀dá lówó, bó sì wo Olúwa mi, àbùn ẹ̀dá lọ́mọ, àtowó àtọmọ kò ní fún ọmọ ẹlòmíì tí ó sì ní gbádùn tí ó fi lọ láyé.
Ẹlòmíì olú ayé bẹ́ẹ̀, kò ní lówó, kò ní lọ́mọ, kò sì ní gbádùn. Ṣé òun ṣẹ̀ ni? Tọ́lọ́mọ wá ṣe é fún ẹ, mọ́ fi ṣe fáàrí sẹ́lómi. Lìyúnfìkà lóò sáǹtì mi sáǹtì. Ẹni Ọlọ́run bá kẹ́ tó bá dàrí lọ́wọ́ kó nánú nǹkan tọ́lọ́run bù fún ọmọ rẹ̀, kó fi tọ́jú ọmọ rẹ̀. Ọba sì jẹ́ pé ṣókí náà ni kó ná nípa tọ́lọ́run bá fún, torí pé la yukallifu Allahu nafsan illa wus'aha. Ọlọ́run ò gbé kọ́ ẹnìkan lọ́rùn nǹkan tọ́lọ́run ń tá a bá kápá ni náà ní bàbá òbá ti ní, tó bá sì lè fún ọ náà ni rántí pé sayaj'alu Allahu ba'da usrin yusra, ìdẹ̀kùn ń bọ̀ lẹ́yìn ìnira. Má kánjú, má torí ẹ̀ kó wá lọ sáré bí ò ti dáa. Sẹ́ẹ̀rí èyí ní tàwọn òbí, èyí tó wá jẹ́ ti àwa ọmọ. Àwọn ọmọ náà á sì pọ̀ ń bì, àmọ́ ìta àwọn náà bá a bá jíṣẹ́ fúnra wa, ní tí sì ń kálẹ̀ yìí náà òun náà ṣe é dáa. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ aláyé ìsìn orí ibú ẹ̀ látara òbí ẹ̀ ló ti gbé. Ìbá díẹ̀ nìyẹ́ ẹ̀ fi mọ Ọlọ́run, ìyá ẹ̀ ti bùn lépè, bàbá ẹ̀ ti bùn lépè, wọ́n ti bá yẹ́ ẹ̀ jẹ́. Àwọn ọmọ, báwo ni Ìsìlámù ní ká lu àwọn òbí wa? Gbogbo ìwọ tó o bá ríra rẹ inú àwọn nǹkan tó fẹ́ kà yìí, ń pé o ti ń ṣe sọ̀rọ̀ òbí rẹ, àbó o ti ṣe inú ẹ̀, òbí náà ń bẹ láyé ni kò sí láyé ni, kí rẹ kú oríire. Ìwọ tó o bá wá bá rẹ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ Ọlọ́run kó o tètè wọnú ọgbà nì. Nítorí pé ọmọ tá à ń wí ìkẹ́ni, ṣùgbọ́n ọmọ náà kó tó lè jẹ́ ìkẹ́, bàbá rẹ̀ àti ìyá rẹ̀, ilé tí ọmọ náà bá sọ̀kalẹ̀ sí, ibẹ̀ ni ó sọ ọmọ náà dantí ọmọ náà fẹ́ jẹ́. Àwọn ẹni tó ọmọ náà bá gba ọ̀dọ̀ wọn wáyé, àwọn ni ó produce ọmọ náà sáyé fún wa. Tí wọ́n bá yọ̀ǹda sí gbòòrò fún wa làwọn máa bá yí. Nítorí náà àwa ọmọ ká jẹ́ àdírẹ́sì dáadáa, ká jẹ́ àpèjúwe rere fún àwọn òbí wa. Ọ̀pọ̀lọpọ̀ òbí mi náà ń bẹ, wọ́n pariwo tó, ṣùgbọ́n ìgboro ti gba ọmọ náà lọ́dọ̀ wọn. Wọ́n láwọn nǹkan kan bẹ tó bá gba ọmọ lọ́dọ̀ ẹni kéèyàn tó lè rí gba iṣẹ́ ni. Àwọn nǹkan kan bẹ tó bá gba ọmọ lọ́dọ̀ òbí kóbi náà tó lè rí gba iṣẹ́ ni. Wọ́n lákọ̀ọ́kọ́ ń bẹ, ẹyin náà ní ògógóró. Tó ògógóró bá ti lè gba ọmọ lọ́dọ̀ ẹ, kó o tó lè rí ọmọ náà gbà padà, wàhálà ni. Ẹlẹ́kejì, igbó. Tó bá ti lè gba ọmọ lọ́dọ̀ rẹ, kó o tó lè gbà wàhálà ni. Ẹlẹ́kẹta, ńlá wa èèyàn wà fọkàn sí, òun náà lóbìnrin. Obìnrin bá gba ọmọ lọ́dọ̀ wọn òbí ẹ̀, tóbi òbí náà bá múra, kò ní rí gbà mọ́, kò ní rí gbà mọ́. Torí náà àwọn ọmọ ẹja ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ká fún àwọn òbí wa lẹ́tọ̀ọ́ wọn. Àkọ́kọ́ tó yóò yẹ kí ọmọ ṣe èyí náà ni pé al-infaqu ala al-walidayni, ká nálé àwọn òbí wa lórí gẹ́gẹ́ bí wọ́n ti nálé àwa náà lórí tẹ́lẹ̀, ká nálé wọn lórí. Ànábì wa Muhammad ó jẹ́ kó yé wa pé kò sí ní tó dáa jù fún òbí ju kó máa jẹ́ nínú iṣẹ́ ọwọ́ rẹ̀ lọ. Ó wá ní ọmọ ẹ̀ tó bí gangan ní ọ̀kan nínú iṣẹ́ ọwọ́ rẹ̀, kó máa ṣiṣẹ́ kó lọ fún àwọn òbí ẹ̀ jẹ ìlà láfíà ọmọ náà. Àmọ́ Ọlọ́run kó ṣàánú ni, àṣà ilé ìbòde ti báyé ọmọ mi jẹ́, èmi àti ìyàwó mi nìkan àtọmọ mi ní ọlọ́mọdé àkàn. La ilaha illallah. Ọlọ́run kó yọ wá mẹ́. Ẹlẹ́kejì inú kàtá ní ìdí lọ́dọ̀ ọmọ tí òbí ẹ̀, òun náà ni ta'atul walidayni wa Adamu uquqihima. Kọ́mọ náà tẹ̀lé ìlànà tí àwọn òbí rẹ̀ bá là kalẹ̀ fún, kó tẹ̀lé àṣẹ tí wọ́n bá pa, kó sì máa ṣẹ̀ wọ́n. Tí wọ́n bá wá pa á láṣẹ kan, táṣẹ náà bá di pé ó fẹ́ ní òun náà lára, kó ṣàlàyé fún ẹ pé màámi, bàá mi, ntẹ́ ẹ fẹ́ yìí lásìkò yìí kò ní lè ṣeé ṣe fún mi, ẹ bá mi wo báyìí, ẹ bá mi wo báyìí, ẹ jẹ́ kó dọ̀là kí wọ́n á dá yín lóhùn. Kó má wàá sọ màmá mi pé ẹ dákun, màámi, èmi nìkan lẹ́bí ni? Kó dé rí, ẹ̀hẹ́n, èmi náà ní tèmi tó fẹ́ yájó, ẹ̀hẹ́n, èmi náà ní tèmi tí ń lé mi o, ẹ̀hẹ́n. Àìsọ̀rọ̀ ẹ̀ sóbì. Ó hùwà pé kí ìyá náà lè rí àánú àti bàbá náà kí wọ́n lè gbé ọmọ yìí láàánú tòun. Àwọn àgbàlagbà láyé jọ̀hún tí wọ́n fi máa ń dorí ìyàwó mẹ́ta mẹ́rin, wọ́n bá ti ń wò pé ìyá yìí, ọmọ tí ń bí yìí, ọmọ náà ó bá gbóúnjẹ sọ́wọ́, ọba ní bùnmí ń bẹ̀, ọmọ náà ń kọ̀, wọ́n ti máa fura pé eléyìí àwọn ọmọ rẹ̀ wọ́n padà dájú ọ̀la ni. Ẹ̀yà yà fẹ́ ìyàwó mi ká tó máa wo táwọn ọmọ tiẹ̀ ó jẹ.
Ọmọ tá a ti ń béèrè pé kó fún wa ní omi ní kékeré títí ń kọ̀, ọmọ títí ń gún ọmọ ẹgbẹ́ ní nǹkan. Àfàmọ́kọ́ jẹ́ pé àwọn ọmọ tí arábìnrin yìí fẹ́ bí, àfàmọ́kọ́ jẹ́ pé àwọn ọmọ kan tí wọ́n padà wáyà yàkuyà máa wá lọ́wọ́ ní ọjọ́ ọ̀la ọ̀hún ni. Tó bá ti wá rí bẹ́ẹ̀, àfikà yà sọ́ra, wọ́n bá fẹ́ yàwó tuntun. Abẹ́rẹ́ rí báyìí, ọmọ gbọ́dọ̀ tẹ̀lé àṣẹ òbí rẹ̀, àmọ́ Ìsìláàmù wa fi ààlà sí eléyìí. Títẹ̀lé àṣẹ òbí lọ́dọ̀ ọmọ ó ní ààlà. Ẹ̀yin jẹ̀mọ́, ǹjẹ́ ẹ mọ̀? Ẹ̀yin ìyá wa, ẹ mọ̀ kí ni ọ̀hún? Ààlà ń bẹ ń bẹ, kì í ṣe gbogbo nǹkan tí òbí bá fẹ́ lọ́mọ ó bá fẹ́, kì í ṣe gbogbo nǹkan tí wọ́n bá ní kó ṣe ẹ̀yin náà ni ó ṣe. Ńgbà tí ọmọ ìyá ní kí ọmọ wa gbé kẹ̀kẹ́ kó lọ bá wọn ra bíà ìgò méjì kan wá pé àwọn ẹlẹgbẹ́ tó ní ẹ bá àtijọ́ máa ń mú lé tiwọn náà nìyẹn, má jẹ́ kó dé ọ̀dọ̀ tèmi kí wọ́n ní pé nǹkan ọmọ àjẹ́ kí wọ́n mọ̀ pé òkọ́ ọmọ fẹ́lẹ́ yìí, ọmọ náà gbọ́dọ̀ ṣe. Àbí ọmọ ń lọ yín àlè, ìyá ẹ̀ tó wá ń kín lẹ́yìn, ọmọ ń ṣe haramu, àìṣerú ẹ̀. Wọ́n bá béèrè pé kílẹ̀ rí lórí ọ̀rọ̀ ni, ẹ sọ fún wọn pé Ọlọ́run sọ fún wọn Al-Qur'an pé wa in jahadaka ala an tushrika bi ma laysa laka bihi ilm fala tuti'huma. Nígbà tí àwọn òbí rẹ méjèèjì bá ń gbéjà kọ́ ẹ pé kó o máa wá lọ ṣe ní tí Ọlọ́run ọba ò fẹ́, ma laysa laka bihi ilm, o mọ̀ nípa kíní ọ̀hún, o rí inú ẹ̀sìn ẹ̀sìn kọ́ fún ẹ, wọ́n tó wá lé èyí náà ní kó o máa ṣe. Ọmọ wà lókèrè, ìmáàmù ọmọ pè yẹ ẹ̀ ránṣẹ́ pé máàmi kí náà tún yẹra kò yé mi máa wọn. Ó ní ọ̀rẹ́ wo bí a ṣe gbógun àpò ránṣẹ́ mi. Ìgbà tó gbọ́gbọ́n àpò ó dìbò, ó kọ lọ bí tí wọ́n ń kọ lọ. Ẹ̀ ń tọ́ náà ní pé yóò kókó wa náà ni. Níjọ́ wọ́n ti kọ́kọ́ lọ bàbá ni wọ́n ti fi nǹkan lé ní tí ò ní jẹ́ òjò kó lé, wọ́n ti gbèsè lára. Ọmọ ẹ bá fún lápò kan yóò kó pọ́n fún bàbá ti bí àbí pọ́n mẹ́ẹ̀ẹ́dógún àbẹ́gbọ̀n pọ́n òun náà máa kó méjìlá rárá yóò tún máa ronú. Ọmọ òkúrọ̀ fún lọ́wọ́ ó ti kó lọ. Olú yóò gbìyànjú ẹ̀rí. Wọ́n bá sọ fún ẹ̀ fúnra ọmọ yìí pé mú owó wá ká fi lọlé aláwo kọ fún wọn. Àmọ́ tó bá kọ̀ náà tán, má sọ ọ́ dìjà. Kódà kí àwọn òbí ẹ̀ kí wọ́n jẹ́ kèfèrí, Ìsìláàmù ní pọ́n wọn lé kó o fún wọn ní nǹkan tí wọ́n bá ń fẹ́. Mò ń gé kúrú ni o. Alákẹ̀rin inú kan tá a nílì lọ́dọ̀ ọmọ òun náà ni pé àdúà ó lil walidayni. Ọmọ gbọ́dọ̀ máa ṣe àdúrà fún àwọn òbí rẹ̀ méjèèjì, pàtàkì jù ńgbà tó bá bá òbí náà lórí ọ̀nà burúkú. Ọmọ mi ń bẹ, ó bá bàbá rẹ̀ lórí nǹkan tí ò da, àbó bá ìyá rẹ̀ lórí nǹkan tí ò da. Àwọn Yorùbá sì rèé, wọ́n lẹ́nu ọmọ màmá pàdé mọ́. Ó gbọ́dọ̀ máa lọ ṣàdúrà kó máa bẹ Ọlọ́run kọ́lọ́run bá ń gba ìwà náà kó lọ́dọ̀ ìyá náà ni. Kò gbọ́dọ̀ wá torí ẹ̀ kó wá sọ ìyá náà dọ̀tá. Èèwọ̀ àìtorí àìdá tó bí ṣe káwá sọ ọ́ dọ̀tá, a máa ṣàdúrà fún, a sì máa ṣe kíni, a máa lò ó dáadáa. Lọ́lọ́run fi sọ wọn pé wà sahibuhuma fi dunya ma'rufa, ó máa ṣe dáadáa sí wọn, ó sì máa ṣàdúrà fún wọn. Báyìí bá gbẹ̀ ẹ́, ó máa ṣe wáàsí fún wọn pé màámi ẹ sì dákun kẹ́ ẹ fi kíní lẹ̀ fún mi, ẹ dákun ẹ̀bùn mi kíní yìí. Tọ́lọ̀ bá ní kí wọ́n gbà á ni, bí wọ́n sì gbà á ni kò lè ó bá tún dọ̀la owó oúnjẹ tó máa ń fún wọn lọ́mú fún wọn, aṣọ tó máa ń rà fún wọn bọ́dún bá dé lọ́ra fún wọn. Fẹ́mi kírísítẹ́nì ni ó lóun fẹ́ gba owó jẹun bíi mú fún wọn, fẹ́ gba ti dìsẹ́mù mú fún wọn, fẹ́ gba ti kíní mú fún. Torí pé ẹ̀tọ́ rẹ̀ kèfèrí ẹ̀ tó jẹ́ kò gba ẹ̀tọ́ ẹ̀, kò já ẹ̀tọ́ ẹ̀ dànù. Ẹ̀tọ́ rẹ̀ tún bẹ́ẹ̀ tó gbọ́dọ̀ gbà, ó gbọ́dọ̀ fún lẹ́tọ́ ẹ̀. Alákarùn-ún òun náà ni pé ká ṣe dáadáa sí àwọn òbí náà, ká sì hùwà rẹ̀ sí wọn títí dìgbà tí wọ́n bá tó kú. Ẹ wàá rí i pé mo fẹ́ bí ń béèrè kan tí n bá ká àdìsí tó fẹ́ ká nísìnyí, á wà bira wa léèrè ń pé ṣé àwa fún tá a máa ń ṣe lẹ́yìn òkú wa, ṣé ọmọ rẹ la wá jẹ́ àbẹ́ ọmọ burúkú? Ọlọ́mọ ṣe wá lọ́mọ burúkú. Àmọ́ ẹ̀gbọ́n tá ànábì sọ, káwájọ gbé yẹ̀wò, káwá bira ń pè ń jẹ́ ẹ̀ bẹ́ẹ̀ ló yẹ kó rí, àbẹ́ kọ́. Ànábì wa Muhammad ní ọjọ́ ọjọ́ kan, arákùnrin nǹkan lọ bá arákùnrin yìí ń bi léèrè. Ó ní arákùnrin náà ń kó nínú ìran kátà ń pè ní ìran Bani Sálámà.
Ó ní ìwà Ànábì wa Muhammad, ó ní ǹjẹ́ lẹ́yìn ìgbà tí àwọn òbí mi méjèèjì ò bá sí láyé mọ́, ǹjẹ́ iṣẹ́ olóore kan tó kù tí mo lè ṣe tí ó máa jẹ́ pé mo ṣe dáadáa fún àwọn òbí mi? Ìwọ tó fẹ́ ṣe dáadáa fún àwọn òbí rẹ máa gbọ́. Èyí tó ṣe fún òkú ẹ lẹ́yìn òkú ẹ rèé, ó bá ti mú ṣe nǹkan míì. Man ahadatha fi amrina hadha ma laysa minhu fahuwa radd. Wọ́n dá padà fún ọ pé ó nà á pàní ẹ́. Ànábì ní bẹ́ẹ̀ ni nǹkan kù tó ṣe fún òbí rẹ̀ ńgbà tí ò bá sí láyé mọ́. Ẹ dákun, àkọ́kọ́ kí ni Ànábì sọ? As-salatu alayhima. Ẹ̀yin yàrá ẹ bá mi ṣe lé ní kí ni àkọ́kọ́? Ká máa ṣàdúrà fún àwọn òbí wa ńgbà tí àwọn bá sí mọ́. Ń pé Allahumma rahamuhuma kama rabbayani saghira. Máa ṣàdúrà fún àwọn òbí rẹ méjì ńgbà tí ò bá sí mọ́. Kò dìgbà tó o bá pelére, tó o bá fi lé kọtí, tó o fọ̀nà roka ẹ̀yìn. Ó ṣàkọ́kọ́. Ẹlẹ́kejì, alisigifaru lahuma, máa tọrọ àforíjì fún àwọn òbí rẹ méjèèjì, nítorí pé èèyàn kì í máa rìn kórí ọmọ mi báyìí ó bó ti lè dáa tó, báyìí ó bó ti lè wárí tó, òun náà níbi kọ̀ọ̀kan tó kù sí lọ́dọ̀ Ọlọ́run. Máa tọrọ àforíjì pé kọ́lọ́n báyìí àforíjì àwọn òbí rẹ méjèèjì. Ó di méjì. Ẹlẹ́kẹ̀ẹ́ta, wà ìfáàrù ohun ahadihima, àdéhùn dáadáa tí àwọn òbí rẹ ṣe kalẹ̀. Mo fẹ́ kọ́lé kéwú, mo fẹ́ kọ́ mọ́sálásí, mo fẹ́ ra bẹ́ǹsì sílé kéwú, mo fẹ́ tọ́ ọmọ òrukàn, mo fẹ́ ràn àwọn ọmọ ọlọ́mọ lọ́wọ́. Tí àwọn òbí rẹ ṣe kí wọ́n tó kú, gbìyànjú kó o mú ṣẹ lágbára ẹ bá ń bẹ. Ẹlẹ́kẹ̀rin, wà ìkìrọ́mù sọdíkìhìmá, gbogbo àwọn tó jẹ́ ọ̀rẹ́ bàbá rẹ àbí ọ̀rẹ́ ìyá rẹ, máa lọ bẹ̀ wá wò, kó o máa kí wọn, kó o máa ṣe dáadáa sí wọn, máa bù wọ́n ní nǹkan. Òun ó bá ti ń ṣe bẹ́ẹ̀, òun ṣe dáadáa sí àwọn òbí ẹ̀ náà nìyẹn. Ọmọ mi ń jẹ́ bàbá rẹ ti kú, Ọlọ́run ló mọ̀. Àwọn àbúrò bàbá rẹ̀ wọn lọ kódà Ọlọ́run, ah, subhanallah. Ìyá rẹ̀ ń jọ́ ti kú, bóyá ló tẹ̀ mọ àwọn táwọn pẹ̀lú ìyá ìjọ ṣe tẹ́lẹ̀ náà, kò dáhùn màmá. Máa lọ bẹ̀ wọ́n wò, kó o máa kí wọn, wọ́n máa rántí òbí rẹ̀, wọ́n máa ṣàdúrà fún ọ. Èyí dáná mi fi parí ẹ̀, wọ́n ní wasilatu rahimi lẹ́tì la tusalu illa bihima. Okùn ẹbí tí àwọn òbí yóò fẹ́ kó ti ọwọ́ wọn já, ìwọ náà má jẹ́ kó já o. Ṣùgbọ́n yóò bá ọmọ níta ń pè lókun ẹbí síso. Mo fẹ́ sokùn ẹbí, mo fẹ́ sokùn ẹbí, ojú eégún. Mo fẹ́ sokùn ẹbí, mo fẹ́ sokùn ẹbí, ẹ̀rànlé olóró, okùn ẹbí, ẹ̀rànlé eléégún, okùn ẹbí tó ń Ṣàngó, tó ya, tó Ọ̀ṣun, ọba, okùn ẹbí kọ́nù ẹlẹ́bọ ní. Okùn ẹbí náà ni pé mọ̀lẹ́bí rẹ bá burú bá kàn bá a káànú kó o ràn án lọ́wọ́ kó lè jáde nínú aburú náà. Bó o rẹ bá dé ba dìde kó o sáré ràn án lọ́wọ́ kó o tì í lẹ́yìn. Ìní jẹ́ pé òun sokùn ẹbí pọ̀. Ìní àmọ́ pé gbogbo èyí tó kù tá a fẹ́ máa ṣe ni irọ́. Irọ́. Ó ràn án lọ́wọ́, ara rẹ̀ ò yá, wọn náà fẹ́ gbọ́dọ̀ sọ́sibítù, ojú kò mẹ́rin náà, ṣé bóun náà bímọ, wà lóun sokùn ẹbí. Wọ́n á kú tán, wọn ní àbúrò mi ní nǹkan gbọ́dọ̀ má kó masa, á ń bèrè masa rẹ̀, á là wó de masa òun, á ń bèrè. Afa kan sọ̀rọ̀, ó ní mìíràn nínú sí, ó ní bẹ́ẹ̀ náà wọ́n yàn máa yẹ sọ́lẹ̀ àbá ìdàná fún wò ó pé orí ọwọ́ rẹ̀ àwọn ará àta ni máa ń jẹ́, wàyẹ́ sọ́bì yìí hátàlì màmá ti àkọ́ríbù, àmọ́ àwọn ará alẹ́ rẹ̀ títí yóò fi jáde láyé báyìí, wọn àyí gbádùn rẹ̀, wọn à ní gbádùn ẹ̀ tán. Àwọn èèyàn ó tún máa fojú wọn pé ṣèbí lágbájá sáà lówó, ó di ń tọ́ wọn tiẹ̀, kò sí fún wọn. Fàmákànnà mi xẹ́rin fálẹ́bà ìdúyà náà lùhù, èyí tó bá jẹ́ oore ọ̀nà jì ní máa ń lọ. Fàmákànnà mi sáré fábùnù ọ̀míkà sọ́hìbù, àmọ́ tí bùkátì wàhálà bá dé yóò wà ní ẹ̀sà àmọ́ bí ni wá, ẹ ràn mí lọ́wọ́. Àmọ́ gbà tí ń bẹ lọ́dọ̀ tẹ́lẹ̀ kò máa ń pẹ́ bí ni wọ́n o, kò máa ń pẹ́ bí ni wọ́n gbà tí ń bẹ lọ́dọ̀ rẹ̀. Ẹ má jà sí bẹ́ẹ̀ o. Èyí tí ó wà jẹ́ ọ̀rọ̀ bíi wáàsí tí mi parí ẹ̀ fún àwọn ọmọ bákan náà ni o. Ahsinu ilal walidayni, àwọn ọmọ ẹ jẹ́ ká ṣe dáadáa sí àwọn òbí wa méjèèjì ní bàbí agbára wa bá ti mọ. Wakunu ma'ahum fi gayatil ihtiram wa taqdir. Ẹ jẹ́ kí ìyá yín mọ àwọn òbí kí wọ́n máa rí kẹ́ ẹ ní kàkúnṣe wọn, ẹ ká àwọn kúndùn gbogbo nǹkan lọ. Ẹlòmíì Ọ̀gá ẹ̀ ló kàkún, kò ka àwọn òbí ẹ̀ kún. Ọ̀gá náà tó sì kàkún, kì í ṣe pé ó ka ọ̀gá kún torí pé ká ka ọ̀gá kún kó lè gba nǹkan lọ́wọ́ ọ̀gá ni. Táwọn ẹ̀ bá ti tẹ̀ ẹ́, ọ̀gá náà tó di zero. Ẹ má ṣe bẹ́ẹ̀ o, ẹ má ṣe bẹ́ẹ̀. Bá a bá ṣe bẹ́ẹ̀, nǹkan burúkú la tẹkùn sí o. Abẹ́ wọ ọmọ kọ̀ọ̀kan pé kọ́ máa rántí ìgbà tí ìyá rẹ̀ gbé oyún rẹ̀ sínú. Ìyá ń bẹ lórí wàhálà sórí wàhálà, kọ́mọ náà sì rántí nígbà tí ìyá ń bẹ láàrin pé yóò kú ni yóò yè ni, tí ìyá ń dáṣà pé Ọlọ́run má jẹ́ ń ti bí bíbí rẹ̀ ọ̀run. Ìwọ nìyá rẹ̀ gbé sínú, nìyá ń bẹ lọ́n pé Ọlọ́run má jẹ́ kí n tara ti ń bẹ nù mí ìdèrò sàré. Ṣé wọn náà ló wá dé ló wá ń ṣe ìyá rẹ̀ bó ti ń ṣe yìí? Wọn náà sì ń retí kó jèrè ọmọ. Ẹ dákun, ẹjá rìn rìn pẹ̀lú ọmọ òbí wa. Rántí nígbà tí ìyá rẹ àti bàbá rẹ tí wọn ò lè sọ̀sán, tí wọn ò lè sòrò, kí wọ́n lè gbádùn. Wọn a máa sáré, wọn a máa dààmúdàbò, wọn a máa rí ìnira kí wọ́n lè lálàáfíà. Wọ́n ní kí ọmọ kan kó rántí bẹ́ẹ̀. Sì rántí wàhálà tí wọ́n ṣe lórí ẹ̀ tó fi dèèyàn. Fa anfaqu min awqatihim wa amwalihim. Wọ́n nánú àsìkò wọn àti nǹkan ní wọn àti dúkìá wọn. Ìyá mi yóò lọ ṣẹ́gi, yóò wá gbé pọnpọ́n, yóò gbélé lórí, yóò wá rù látòkó wálé. Òun tì í náà tó fẹ́ ra gẹ́lọ́dọ̀ ìyá oníyà. Ńgbọ̀ bá dé tó ní igi náà, màmá eléyìí ò tó nǹkan pọ́n mẹ́ta ni màá fi rà á. Ìyá ò tó ṣe tán, ìyá ò tó gbé fọmọ ń gbé ìwọ lọ́fìn yẹn jẹun náà. Màá mọ̀ pé màá ṣe ra mi gbà ń sẹ̀yìn ń bọ̀. Ṣé wọn náà ló wá ya tó yà máa wọn òbí rẹ lọ́wọ́? Ó fẹ́ wá di bí ìsà máa ń wá làdú. Ṣé nǹkan burúkú nìyá rẹ bí ni? Nǹkan rẹ ní ẹ fi ẹ bí, má ṣe ra rẹ ní nǹkan burúkú ń gbòòrò. Ìyá rẹ ò fi ẹ bí nǹkan burúkú, bàbá rẹ ò fi ẹ bí nǹkan burúkú. Má jẹ́ èèyàn burúkú, má fi kún orúkọ wọn ta ìdá. Èèyàn máa ń gbìyànjú ni láti fi kún orúkọ ní ti dáadáa, àì fi kún orúkọ ní ti àìdáa. Tó rántí iye ìgbà tẹ́wọ̀n òbí rẹ fi ṣàìsùn nígbà tán kọ́kọ́ bí ẹ, bó bá ti ṣe màmá rẹ ó ti tají. Àwọn abiyamọ lásìkò ni wọn kì í sùn wọra. Kódà wọn tají mi ẹ bẹ̀rẹ̀ ṣé ìyá yìí ti ń sùn tẹ́lẹ̀. Ohun náà gan owó tó wà lákòókò lè má gbọ́, ìyá tó wà lójú oorun yóò ti gbọ́, yóò tají lẹ́ẹ̀kan náà. Gbogbo wa náà láti gba orí ibẹ̀ kọjá. Gbogbo ọmọ tó o bá fẹ́ kí ọmọ ṣe dáadáa sí ìwọ náà, ṣe dáadáa sí àwọn òbí rẹ méjèèjì. Nítorí kí ni wàhálà ìyá náà kò kéré. Ó pọn mi ká títí mo fi sọ̀kalẹ̀, ó fún mi lọ mú ó tún pọn mi ká, bí kò sì ti yá èmi kò ní iye. Ìyá nìràwọ̀ ta fi rìnrìn lálẹ́, bàbá ló sùpá tá a fi ń ṣe máa lẹ̀. Mímọ́ Olùwà wọn náà kò kéré, ká gbàdúrà fún wọn níjọ́sìn. Wàhálà àwọn òbí lórí ẹ̀ ti kọjá pé kó o wá máa ṣe bó o ti ń ṣe sí àwọn òbí rẹ, tí wọn náà sì fẹ́ jèrè ọmọ. Òwò náà sì fẹ́ jèrè ọmọ. Ìwọ náà sì fẹ́ jèrè ọmọ. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun alal mursalin walhamdulillahi rabbil alamin.